Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sí abala eléyìí tí a fi ń kásẹ̀ ètò nílẹ̀ fún tòní. Ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Abala bó ṣe ń lọ, ó ní a ti máa ń gba àlejò tí a sì máa ń tàkótó ìbéèrè sí àlejò fún ìjíròrò fún tòní. Àlejò wa ti wà pẹ̀lú wa o, ṣùgbọ́n wọn ò sí ní inú yàrá agbára pẹ̀lú wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ó ní a ti máa gba àlejò fún tòní tí wọ́n ti máa bá gbogbo wa sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ tí a mú wá. Orúkọ àlejò wa ni Apòògùn Ọláwálé Azeez. Apòògùn Ọláwálé Azeez, ẹ káàárọ̀ àlejò wa, ṣàlàáfíà la bá yín?
A dúpẹ́ olóòtú, àlàáfíà ni.
Ẹ káàárọ̀ àlejò wa o. Ṣé dáadáa lẹ wà?
Ẹ káàárọ̀ mà.
Ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́.
Bó o nìkan ṣe ń lọ lọ́dọ̀ yín lọ́hùn-ún?
A dúpẹ́ fún àkókò yìí.
Olúwa ṣeun.
Olúwa dẹ̀ máa kó wa yọ.
Àmín, àmín Èdùmàrè.
Ẹ̀yin aráalé, àlejò wa jẹ́ onímọ̀ nípa iṣẹ́ ìpoògùn. Wọ́n sì jẹ́ ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ ní ẹ̀ka yìí bákan náà. Àwọn ni wọ́n máa bá wa jíròrò lónìí lórí kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Kókó ọ̀rọ̀ náà la pè ní àṣìlò oògùn, ewu rẹ̀ fún àwọn aláìsàn àti ẹ̀ka ìlera. Àṣìlò oògùn, ewu rẹ̀ fún àwọn aláìsàn àti ẹ̀ka ìlera. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí àlejò wa.
Ẹ ṣé olóòtú.
Lákọ̀ọ́kọ́ ná, kí ni tí a lè pè ní àṣìlò oògùn?
Ká tó lè sọ̀rọ̀ nípa nǹkan tó ń pè ní àṣìlò oògùn, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ nǹkan kí ni wọ́n ń pè ní oògùn gan. So tá a bá mọ nǹkan tó ń pè ní oògùn, láwa mọ̀ bóyá àṣìlò ẹ̀ bóyá ó léwu tàbí kò léwu, but a gbọ́dọ̀ mọ àdára keywords nínú àwọn nǹkan tó ń pè ní àṣìlò. So ìyẹn a gbọ́dọ̀ mọ̀ ká throw light into it. So ìyẹn ló máa lè ní àwọn tó ń follow àwọn fi mọ bóyá nítorí ẹnì kọ̀ọ̀kan one way or the other wọ́n lè ti máa ṣe oògùn lò tó jẹ́ pé wọn ò mọ̀. So kí ni wọ́n ń pè ní oògùn? Oògùn jẹ́ a lè pè ní májèlé, but májèlé jẹ́ pé wọ́n ti ṣe in such a way jẹ́ pé ó lè ní a fi máa ń wo àìsàn tàbí láti dènà àìsàn. Wọ́n á dẹ̀ tún ń lò láti jẹ́ kí ẹ̀mí àwọn tó ní life threatening disease, láti prolong life wọn. So nǹkan tó ń pè ní oògùn nìyẹn. So lílò ẹ̀ la fi ń pè ní tí èèyàn bá lò tó bá ní ilé tó yẹ ká ṣe lò la máa pè ní, la máa sọ pé ó jẹ́ májèlé. So lílo àṣìlò oògùn ó wà ní pé kí wọ́n tí wọ́n ṣe ní ká lo oògùn, tí a bá lò bó ṣe yẹ, tó èèyàn ń ṣì lò nìyẹn. Àṣìlò míì dẹ̀ tún wà pé àwọn tó jẹ́ pé wọ́n máa ń lo oògùn ní tá a máa pè ní bóyá drug addiction, nítorí tí wọ́n ṣe ń lò ó ti jẹ́ pé tí wọ́n bá rí lo oògùn yẹn, wọ́n ní feel, they don't feel okay until tí wọ́n bá tó rí oògùn tí wọ́n ń lò ní ìlòkulò. So nǹkan tó ń pè ní àṣìlò oògùn nìyẹn.
Ẹ ṣeun. Nígbà tí ẹ ti ṣàlàyé nísìnyí pé oògùn gan fúnra ẹ̀, òun fúnra ẹ̀ gan, ó jẹ́ tí èèyàn gbọ́dọ̀ ṣọ́ra ní lílò, ká má tí wàá sọ pé wọ́n wá ń ṣì í lò gẹ́gẹ́ bí ẹ ti sọ pé.
Ó jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ ṣọ́ra fún lílò ẹ̀, èèyàn gbọ́dọ̀ follow lọ, wọ́n gbọ́dọ̀ follow tí wọ́n ṣe ní kí wọ́n máa lò, tí wọ́n bá ti follow ẹ̀, so wọ́n ti ń ṣì lò nìyẹn.
Ẹ ṣeun.
So really, oògùn kan fúnra rẹ̀ ó ní ìwọ̀n tí èèyàn gbọ́dọ̀ lò. So tí èèyàn bá ti lò níwọ̀n tó yẹ kéèyàn lò yẹn, so èèyàn ń ṣì lò nìyẹn.
Ẹ ṣeun. Nígbà tí a wá ń sọ nípa àṣìlò oògùn báyìí, kí ni ènìyàn lè ṣe tí yóò fi mọ̀ wípé òun ti ń ṣi oògùn lò tàbí ìgbésẹ̀ àṣìlò oògùn òun ni òun ń gbé yìí?
Gẹ́gẹ́ bí mo ṣe gbà tí wọ́n ń define nǹkan tí oògùn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Èèyàn á mọ̀ pé tí wọ́n bá ní pé ẹ máa oògùn kan, tí wọ́n bá ní pé oògùn ẹ máa lo ẹyọ kan ní ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, tó yẹ pé èèyàn wá ń mú pé èèyàn kàn lò ní ẹ̀ẹ̀kan lójúmọ́ tàbí ju iye ìgbà tí wọ́n ní kéèyàn máa lò lọ, èèyàn ti ń ṣe oògùn lò nìyẹn.
Ẹ ṣeun àlejò wa.
Àbí pé yẹ pé oògùn tí wọ́n kọ fún yín, bóyá ẹnìkan lọ fún yín lóògùn yẹn pé kẹ́ ẹ lò, àṣìlò oògùn náà ni wọ́n ń pè. So àwọn nǹkan tí wọ́n ń pè ní àṣìlò oògùn nìyẹn.
Ẹ ṣeun àlejò wa. Mo fẹ́ kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lu àwọn àmì àti ìfarahàn tí ènìyàn lè fi mọ̀ pé òun ti ṣi oògùn lò, bóyá ó ní àwọn nǹkan tí ó máa máa ṣẹlẹ̀ sí onítọ̀hún ni o. Ẹ pé àkíyèsí wa sí. Ẹ ṣeun àlejò wa.
Okay, question yẹn, we are not, a ti ń lọ sí àwọn what we call àwọn oògùn kan wà tí wọ́n ń pè ní illicit drug. Àwọn oògùn jẹ́ pé oògùn tí òfin dè, tí ó jẹ́ pé they are controlled substance. Ó dà pé area yẹn lẹ́ ń lọ sí, lẹ́ ń lọ báyìí, àwọn drug tá à ń pè ní drug of addiction, àwọn area bí tẹ́ ń lọ nìyẹn. Jẹ́ pé yẹn bá tẹ̀ ti ń lo àwọn nǹkan báyẹn, so ẹni tó bá ti ń lo gbogbo nǹkan báyẹn, èèyàn sọ tó bá ń lò, so èèyàn ẹni yẹn la máa sọ pé ó ń ṣi oògùn lò. Àwọn bí oògùn olóró, àwọn oògùn olóró wọ́n wà lóríṣiríṣi, jẹ́ pé àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, mi mọ̀ bí wọ́n ṣe máa pè ṣe the youth.
Àwọn ọ̀dọ́.
Ọ̀dà wọ́n máa àwọn category oògùn kan wà bí ó bẹ̀rẹ̀ látòrí kéèyàn máa mu ògógóró nǹkan kan, àṣìlò náà ní gbogbo ẹ̀. Bóyá due to bóyá wọ́n experiment pẹ̀lú ẹ̀ ní o, bóyá wọ́n rí nǹkan ṣe, wọ́n wá wò pé ẹ jẹ́ ká lo kinní àbẹ́lòmíì wà jẹ́ pé bóyá ó lè wò pé tóun bá lò á jẹ́ kóun sùn àbí á jẹ́ kóun ní agbára, all those stuff. So ó wà lórí category. So because à ń pè ní addiction.
Ẹ ṣeun. Nígbà tí a bá ń sọ nípa àṣìlò oògùn yìí, tó sì jẹ́ pé àwọn èèyàn tó ń lo oògùn, ẹlòmíràn ń lò ó torí ìmárayá rẹ̀, kì í ṣe pé bóyá torí pé ó tilẹ̀ jẹ́ aláìsàn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ aláìsàn, ṣé ó ṣeé ṣe kí ẹni tó jẹ́ aláìsàn náà ṣe kó gbé ìgbésẹ̀ lórí àṣìlò oògùn ni?
Ó ṣeé ṣe o, torí there are some drugs tí wọ́n bá prescribe fún yàn, bóyá in the course of pé wọ́n lò with the intention tí wọ́n fi prescribe ẹ̀ fún, tó wá rò bí irú àwọn oògùn ikọ́ kan wà jẹ́ pé tó ní bí codeine nínú. Bóyá ìgbà tó wá ń lò ó, ó ń rí i pé ó ń dùn mọ́ lẹ́yìn ìgbà tó wá ti tó ti tó ti fi ikọ́, bóyá kọ́ wọ́n kọ́ fún ikọ́ ni pé kó máa lò ó, àwọn like ògùn kọ́ tó ní kinní, tó wá wò pé lẹ́yìn ìgbà tó ti ṣe kán tó wá lẹ́yìn wọ́n ti ikọ́ yẹn ti lọ, ó wá wò pé ìgbà tó ń lò ó, ó ń derive some kind of pleasure in that particular nínú oògùn yẹn. Ó wá wò pé kó wá máa lọ sórí orí àtẹ, kó tún lọ máa ó ti ń dùn mọ́ nígbà tí wọ́n fi prescribe ẹ̀ fún for a purpose, kó wá tún lọ máa lò. So ó ti ń wà dependent on it nìyẹn. So ó possible kó yẹ pé patient tó kọ́ fún kó tún wá máa ṣì lò láì kí ṣe kó lọ rí dókítà tó kọ́ fún un.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ àṣìlò oògùn yìí, ǹjẹ́ ó ní àwọn àléébù àbí àkùdé tó ń ṣe sí ètò ìlera lápapọ̀?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo ni?
Àwọn àléébù tí àwọn àṣìlò oògùn tó lè ṣe lára, like I said, drug pé ẹ májèlé ni. Téèyàn bá lò ní ìlò tí ò ṣe kó ṣe máa lò, àwọn oògùn wọn tó yẹ pé ó lè sọ èèyàn ní aláìtọ́pọlọ òní, ọpọlọ ẹni ò ní pé mọ́, tàbí kó jẹ́ pé tí rí oògùn yẹn, ó máa wà restless until tó bá tó rí oògùn yẹn lára rẹ̀ tó máa balẹ̀. Ẹlòmíì ó lè ṣe débi pé kó lọ máa kó máa jalè, pé ó ṣáà find means, pé whatever means, òun ṣáà fẹ́ rí oògùn yẹn. So gbogbo àwọn àléébù irú oògùn báyìí, àwọn oògùn, especially drug of addiction, ó léwu gan. Ó dẹ̀ lè bà àwọn ẹ̀yà ara gangan jẹ́ tí ẹ̀ bá ń lò nílò tí ò yẹ kó jẹ́ pé ó lè ẹni yẹn ó lè bá rẹ̀ níbi tí ò yẹ.
Ẹ ṣeun.
Ó lè pààyàn.
Nínú ìlànà iṣẹ́ àwọn apòògùn, pàápàá nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ ní àwọn ilé ìwòsàn, kí ni ojúṣe wọn gan lórí pé à ń kọ oògùn fún àwọn aláìlera? Ṣé àwọn gan ni wọ́n wà ní ojú pé àwọn ni wọ́n máa sọ oògùn tí aláìlera yóò lò ni, àbí dókítà tó ṣe àyẹ̀wò ni yóò sọ oògùn tí aláìlera yóò lò? Kí ni ìlànà tí àjọ àwọn apòògùn ní Nàìjíríà, kí ni ìlànà tí wọ́n fi lélẹ̀?
Ìlànà apògùn, wọ́n kọ́ wọn pé kí wọ́n lè mọ oògùn, lílo oògùn ní déédéé according to the prescription. They can interpret the prescription. Wọ́n lè túmọ̀ nǹkan tí dókítà bá kọ fún aláìsàn. Wọ́n á mú wá sí dispensary, so wọ́n máa wò àwọn náà máa wọ́n they also advise the doctor on the proper prescription for that drug. Then they also check for nǹkan tá à ń pè ní drug drug interaction, torí àwọn oògùn yẹn gan náà wọ́n máa wọ́n lè wọ́n lè wọ́n lè máa wọ́n lè máa kọlura wọn. So these are the things say apòògùn tí wọ́n máa ń wò. And apòògùn, they are also in position láti, àwọn ni wọ́n mọ gbogbo èròjà tí wọ́n so pọ̀ mọ́ oògùn kó tó di oògùn, so they can give proper advice on that drug use, even to the doctor, the prescriber, and to the ẹni tó tún ń lò náà. Wọ́n lè advice wọn. So that is why tí doctor tó bá kọ oògùn fún aláìsàn, tó bá mú lọ, wọ́n á lè counsel ẹni yẹn pé bó ṣe gbọ́dọ̀ lò tó ṣe gbọ́dọ̀ lò, àti bóyá omi ló máa fi lò ó ní o, ó gbọ́dọ̀ jẹun kó tó lò ó. Gbogbo yẹn ní iṣẹ́ apòògùn.
Ẹ kí ló wá dé tó jẹ́ pé ní àwọn ẹ̀ka ilé ìtọ́jú aláìsàn mìíràn, kí ló dé tó fi jẹ́ pé nígbà tí wọ́n bá sọ pé ara ènìyàn ò yá, gẹ́gẹ́ bí a ti ń rí nígboro nísìnyí, kàkà kí àwọn ènìyàn gba ilé ìwòsàn lọ, wọ́n ó lọ sí àwọn ilé ìtajà oògùn, wọ́n ó sọ pé àwọn fẹ́ rí apòògùn nílé ìtajà oògùn láti lọ ṣàlàyé tó ń ṣe wọ́n fún apòògùn? Ǹjẹ́ eléyìí bójúmu kí àwọn aláìlera tàbí àwọn tí ó ní àìlera láti lọ sí ilé ìtajà oògùn láti lọ ṣàlàyé nǹkan tó ń ṣe wọ́n fún àwọn apòògùn láti ṣe ìtọ́ni irú oògùn tó yẹ kí wọ́n lò fún àìlera ọ̀hún? Ṣé lè bójúmu nínú ètò ìlera?
Question tẹ béèrè yẹn, it depends because there is clinical aspect of pharmacy practice. Jẹ́ pé àìsàn, jẹ́ pé minor kìíní tó wọ́n bá lọ sí ilé ìpò ilé tí wọ́n ti ń ta Tàbí pé ní pharmacy, tó ń bá rí professional tó jẹ́ pharmacist, ó lè advice ẹ̀.
oògùn.
Tó bá nídìí kó lọ rí doctor, á sọ fún un pé kó lọ. There are drugs tó yẹ pé tó ń bá wá sí pharmacy, pharmacist ò ní tà fún wọn until pé tó ń bá lọ gba prescription lọ́dọ̀ doctor. But for minor kíní, pé ẹ̀yàn kan sọ pé orí ń fọ́n, pé kíní, wọ́n á lọ, ó lè lọ rí pharmacist, wọ́n advice ẹ̀ accordingly. So there is nothing wrong in that kind of a thing, but in a health care system, ó involve gbogbo àwọn, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín.
So there are many professionals tó ń ṣiṣẹ́ ní hospital, so they work hand in hand láti improve welfare aláìlera. So wọ́n máa ń ṣiṣẹ́, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Ẹ ṣeun àlejò wa, ẹ kú látẹ̀kan. Mo fẹ́ bi yín báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní àwùjọ wa báyìí la rí tó ti ń lo àgbo. Àwọn míì dẹ̀ tún máa ń ṣe débi pé tára wọn ò bá ti dá àbí tó bá ti rí wípé àwọn ní àìlera, kì í ṣe wípé wọ́n máa lọ ra oògùn nìkan o, wọ́n á tún ti ṣe ìpèsè àgbo sílẹ̀ tó jẹ́ pé tó bá ti ń lo oògùn yìí náà ni wọ́n tún máa gbé àgbo lé. Àwọn míì gan wọ́n á ti lo àgbo tán kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kó oògùn mì. So bó o ní, kí ni àwọn àkóbá tẹ́ lérò pé eléyìí lè ṣe fún àgọ́ ara àwọn aláìsàn àbí?
Ara ok, mo ń gbọ́ yín.
Okay. Ìbéèrè mi nìyẹn sà.
Ó wrong pé kí àwọn aláìlera kí wọ́n máa ara self medication tá à ń sọ náà nìyẹn. So there is, because àwọn there is no way jẹ́ pé a pharmacist tó máa mọ, tó bá kàn sọ pé òun mọ, òun lo àgbo, kò ní mọ composition àgbo tẹ́ni yẹn lò. Kò ṣe, but a pharmacist wọn mọ gbogbo, ó lo gbogbo ẹ̀ pọ̀. And a pharmacist wọn à ní sọ fún, wọn à ní fún ní oògùn pé kó lò ó, kó tún lọ máa lo nǹkan míì mọ́ yàtọ̀ sí nǹkan tí wọ́n bá tó bá kọ fún, tí doctor recommend fún. Wọn à ní, they will not go outside that oògùn tí wọ́n bá kọ fún.
Ó dáa.
So pé kéèyàn máa lo àgbo nígbà tó lẹ́yìn ìgbà tó yá, nígbà tó ti di nǹkan sí lára, ló wá ṣẹ̀ṣẹ̀ lọ ń lọ, tó ṣẹ̀ṣẹ̀ ń lọ sí pharmacy or tó ṣẹ̀ṣẹ̀ ń lọ sí ilé ìwòsàn, ìyẹn ó léwu púpọ̀. Ara àṣìlò náà nìyẹn, because wọn lè mọ nǹkan, gbogbo nǹkan tó ti pò pọ̀ tó pè ní àgbo.
Ẹ ṣeun àlejò wa.
So ó léwu fún àlàáfíà ara.
Ǹjẹ́ ó ní àwọn ìlànà àti àgbékalẹ̀ eléyìí tí àwọn elétò ààbò ti ṣe sílẹ̀ láti rí wípé wọ́n dènà àṣìlò oògùn, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó wà, òfin wà, òfin like for control substances. Àwọn oògùn tó yẹ pé wọ́n wà under control. Ẹ lè lọ sí pharmacy kí wọ́n fún yín lóògùn yẹn láéláé tí wọ́n bá rí prescription doctor. Ó dẹ̀ ní àwọn ìwé tó yẹ pé èèyàn máa kọwọ́ bọ̀, kéèyàn tí wọ́n tó ẹni yẹn, wọ́n gbọ́dọ̀ mọ gbogbo àdírẹ́sì ẹni tí wọ́n fún nírú oògùn yẹn. Wọ́n tó bá mú lọ, wọ́n lè trace ẹ̀, and they have to account for every bit of that kind of drug. So kò kí ń ṣe oògùn jẹ́ pé ó easy láti àwọn àbíálẹ̀ àwọn oògùn jẹ́ pé wọ́n máa ń abuse yẹn. Kò kí ń ṣe oògùn jẹ́ pé yẹn kàn tètè rí lórí igbá. So even in the hospital, it has to be with proper documentation before they can release the drug to àwọn tí wọ́n bá máa lò fún.
Ìyẹn ò ní pé wọ́n gbọ́dọ̀ ti ṣe àkọsílẹ̀ ẹni tó gba oògùn àtoògùn tó gbà kó tó di pé wọ́n yọ̀ǹda oògùn fún.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́dọ̀ keep records. There must be proper records, especially for controlled substance. Àwọn oògùn tá à ń pè ní control or illicit drugs.
Ó dáa.
So wọ́n gbọ́dọ̀ ní proper documentation. Ẹ kàn lè wọ kẹ́ sọ pé, okay, let me take for instance oògùn tí wọ́n ń pè ní tramadol for instance ní sẹ́yìn kan lè wọnú pharmacy kẹ́ sọ pé ẹ fẹ́ ra tramadol, wọn à ní ìta fún yín. Wọ́n á béèrè ìwé wọn kọ fún yín kẹ́ tó rà, wọ́n á dẹ̀ ní kẹ́ kọwọ́ bọ̀wé nǹkan báyìí wọ́n fún yín pé kíní pé kẹ́ tó lè mú jáde.
Ẹ ṣeun.
So òfin wà.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Kò sí bí a ti fẹ́ sọ̀rọ̀ nípa àṣìlò oògùn tí a ò ní sọ ọ́ dé ọ̀dọ̀ àwọn kan láwùjọ, èyí tó jẹ́ àwọn ọ̀dọ́. Àlejò wa, ẹ má bínú, ṣé níbo ni àwọn ọ̀dọ́ ti ń rí oògùn olóró gan-an? Ṣé wọ́n mọ̀ ọ́n pò pọ̀ fúnra wọn ni àbí báwo?
Ara nǹkan tí wọ́n ṣe ara tí wọ́n ṣe ń rí, no, people, àwọn especially àwọn ọ̀dọ́, they can go at any lengths láti rí i pé wọ́n rí, wọ́n lo wọ́n àwọn oògùn yẹn láti lọ pé wọ́n rí rà àbí wọ́n lọ wọ́n rí. So and ara nǹkan Tí mo rí tó jẹ́ pé àwọn oògùn yìí, oògùn tó jẹ́ pé ní òfin ni tó àwọn ọ̀dọ́ yìí, so they do a lot of, tí wọ́n bá rí oògùn yẹn, wọ́n máa tún wá another means, bóyá kí wọ́n po nǹkan pọ̀, kí wọ́n po oríṣiríṣi nǹkan pọ̀ pé kó ṣàlè fún wọn ní the kind of satisfaction tí wọ́n ń fẹ́. So they are like all these controls, they are not something that is easily accessible, but wọ́n bá ti rí nǹkan tó jẹ́ kó similar, jẹ́ kó kàn lè fún wọn ní kíní yẹn, so they do a lot of experiments with so many substances pé tí wọ́n fi ń sọ pé wọ́n ń rí àwọn, tí wọ́n á fi rí nǹkan tó yẹ pé ó máa fún wọn ní that kind of satisfaction tí wọ́n fẹ́ yẹn.
Ṣé ẹ lérò wípé àwọn akẹ́kọ̀ọ́ nínú ìmọ̀ iṣẹ́ ìpoògùn, ṣe lérò pé àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n sì wà nílé ẹ̀kọ́ gíga, ṣe lérò pé wọn ò ní ẹ̀bi nínú irú ọ̀rọ̀ tí à ń sọ yìí?
Àwọn akẹ́kọ̀ọ́ no, ṣe mo ṣe like I said, àwọn nǹkan tí wọ́n jẹ́ pé tí wọ́n táwọn èèyàn máa ń experiment, ó pọ̀ gan. Wọ́n lè wo ẹlòmíì ló lè rọ pé bóyá tíì tí wọ́n ta wọ́n ṣe àwọn caffeinated tea yẹn pé kíní, bóyá wọ́n fẹ́ kàwé, jẹ́ pé wọ́n fẹ́ kàwé for long hours, wọ́n á lọ, wọ́n á po àwọn tíì yẹn, wọ́n á ṣe, wọ́n á mú pé just to give them the extra strength. So ó wà káàkiri iléèwé, jẹ́ pé gbogbo all this kind of kíní to they will experiment with all different kind of things just to get the result wọ́n bá fẹ́ for the use of that substance.
Ẹ ṣeun. Nínú ètò iṣẹ́ apòògùn, gẹ́gẹ́ bí ìlànà àjọ tó ń ṣàmójútó àwọn apòògùn ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ẹ lérò pé ọ̀nà kan wà tí wọ́n lè gbé gbà láti ṣe àkóso iṣẹ́ yìí tó fi jẹ́ pé àwọn tó ní ìmọ̀ nínú rẹ̀ wọn ò ní máa lọ́wọ́ sí ìpèsè oògùn olóró?
No, ìpèsè oògùn olóró kò sí ṣe no, in the àwọn oògùn tẹ́ ń pè ní ìpèsè, kò sí jẹ́ pé àwọn oògùn yìí, they are designed for a purpose o. So àwọn èèyàn ló ń lò ní ìlòkulò. Okay, take for instance, codeine àbí cocaine àbí kíní kan tí mo ń sọ, wọ́n ń lò ní hospitals, but lílò tí wọ́n ń lò, wọ́n á lò fún pé kí wọ́n kàn bóyá wọ́n fẹ́ ṣe bóyá ẹnìkan tó ní pains, tó severe pains, tí wọ́n fẹ́ kó tètè calm down, wọ́n máa fún lóògùn yẹn. Ó dẹ̀ ti ní iye quantity tí wọ́n máa fún. Wọ́n bá ti fún, wọ́n á take record, wọ́n máa document, wọ́n á ṣe everything, that's all. So kò wọ́n à lè sọ pé kó má sí oògùn yẹn, because those oògùn ó tún they have the has its benefits, but it has to be under control.
Pé
So a lè sọ pé oògùn yẹn ò gbọ́dọ̀ exist. Ó lè wà, but ó ní they are for a purpose.
Gẹ́gẹ́ bí n tẹ́ ẹ ti sọ níbẹ̀rẹ̀, ẹ ní nǹkan tó ń jẹ́ oògùn gan-an ni èèyàn lè pè ní májèlé. Báwo la ṣe lè ṣàlàyé eléyìí fún àwọn tó ń gbọ́ pé nǹkan tó ń jẹ́ oògùn gan-an ni tá a lè pè ní májèlé?
Oògùn ó máa di májèlé in the sense tí èèyàn bá ti ń lò fún for the purpose that is not meant for.
Fún ìdí tí ó wà fún.
Ara nǹkan tá à ń ṣe lé ní ibi kind of awareness fún àwọn èèyàn ni pé káwọn èèyàn mọ̀ pé oògùn tí wọ́n nílòkulò oògùn ó léwu. And in the pharmaceutical society, a máa ń ní program every year, jẹ́ pé a máa ń lọ from school to school láti educate àwọn the young àwọn students káàkiri to create this kind of awareness on the danger tó wà lórí pé kéèyàn máa lo àwọn oògùn nílòkulò. We go round, a máa educate wọn Pé kínní. So and for people tó dẹ̀ jẹ́ pé wọ́n ti wà nídìí ẹ̀ náà, there is a way jẹ́ pé we try to win them out of that abuse tí wọn so that they become useful to the society. So gbogbo yẹn, ètò yẹn ó wà ní especially in pharmaceutical society tẹ́ pa máa ń ṣe every year.
Ẹ ṣeun.
So we do what we call drug awareness. Irú èyí tá à ń ṣe lénìí náà, ara ẹ̀ náà ni.
A dúpẹ́ púpọ̀, àlejò wa. Kí ni ìmọ̀ràn tẹ́ máa ní fún àwọn òbí tó wà ní ilé tó ń gbọ́ wa, tó jẹ́ pé kí ọmọ wọn tó sọ pé orí ń fọ́ òun o, wọ́n á ti kó oògùn, onírúurú oògùn àṣàpọ̀, wọ́n á ti kó síta, wọ́n á ní kó máa kó jẹ? Àwọn ọmọ míì gan, ó ti wá mọ́ wọn lára, wọ́n lè kó oògùn yẹn sẹ́nu kó bẹ̀rẹ̀ sí ní máa rún wọn jẹ bíi ẹni wípé wọ́n ń lá pápánu. Mo fẹ́ kí ẹ bá wa rọ àwọn òbí wa, kẹ́ bá wa gbà wọ́n nímọ̀ràn, torí pé àwọn ọmọ wọ̀nyí, wọn ò tí ì mọ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé tára wọn ò bá ti wá dábẹ́ àbí tí nǹkan ò bá tilẹ̀ ṣe wọ́n, wá lọ síbi tí àjọgbá oògùn wà, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kó oògùn jẹ bó ṣe wù wọ́n. Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ gba àwọn òbí lórí eléyìí?
Ìmọ̀ràn tí máa gbà àwọn òbí ni pé kí wọ́n tó lè sọ pé wọ́n fẹ́ máa fún àwọn ọmọ wọn ní oògùn, wọ́n gbọ́dọ̀ gba ìmọ̀ràn yẹn lọ́wọ́ ẹni tó mọ ìmọ̀ nípa oògùn yìí, àti pé oògùn wọn gbọ́dọ̀ máa kó sí àrọ́wọ́tó ibi tí àwọn ọmọ kéékèèké tí wọ́n bá wà, wọ́n má lọ lò ju iye nǹkan tó yẹ kí wọ́n lò lọ. But most importantly, the drug, it has to be recommended by a professional before wọ́n tó lè máa lò. Kò kí ń ṣe pé bóyá oògùn kan tí doctor ti kọ fún mi, ó ní doctor ti examine mi pé ó ní reason tí wọ́n fi kọ́ fún mi, kémi náà wá bóyá kẹ́nìkan wá wá sọ́dọ̀ mi kó sọ pé, "Ah, báyìí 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 ló ń ṣe mí," kémi náà wá, kémi tí mi mọ̀ nípa oògùn, kí n wá sọ fún pé ìwọ lọ lò báyìí, because oògùn tó bá fẹ́ fún yàn, there are a lot of things tí wọ́n kó máa take into consideration. Ṣe age ẹni tó fẹ́ lóògùn, the body weight and so on, wọ́n á fi mọ̀ pé the appropriate dose tó máa fún ẹni yẹn. So kò kàn kí n ṣe nǹkan tí máa kàn wá sọ pé ó yá, gbà, lọ máa lò. So ara ẹ̀kọ́ tá a lè sọ fún àwọn tó wà nílé náà ni pé oògùn, kí wọ́n máa lọ seek proper advice kí wọ́n tó lè máa sọ pé wọ́n administer drug lọ́wọ́ professional, bí pharmacist or wọ́n lọ rí doctor wọn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Níbi tí òde dé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọgbọ́n àyínìke tí àwọn kan tún ń dá ni pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú oògùn tí à ń dárúkọ wọ̀nyí àti pàápàá àṣìlò rẹ̀, wọ́n ń fi sí inú àwọn nǹkan tí àwọn èèyàn ń jẹ. Wọ́n mọ̀ọ́mọ̀ ń lò láti pèsè àwọn nǹkan jíjẹ mìíràn gẹ́gẹ́ bí àkàrà òyìnbó àti àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé irú àwọn ìgbésẹ̀ wọ̀nyí, ǹjẹ́ òfin wà tó takò ó láti ọ̀dọ̀ àjọ tó ń ṣàmójútó ìpoògùn àbí lílo oògùn?
Òfin wà, òfin wà. Like let's take for instance àwọn bake, àwọn tó ń ṣe bread. Wọ́n ní àwọn nǹkan jẹ́ kí wọ́n máa fi sínú bread wọn pé they want to increase the profits, so wọ́n máa fi sí. So NAFDAC, wọ́n máa ń go round láti make sure pé irú nǹkan báyìí wọn kò sínú bread wọn, and they also make sure àwọn oògùn, àwọn nǹkan tí wọ́n ń jẹ tó jẹ́ nǹkan jíjẹ, wọ́n gbọ́dọ̀ register. NAFDAC wọ́n á ṣe àyẹ̀wò lórí ẹ̀, wọ́n rí pé gbogbo àwọn nǹkan báyìí kò sí nínú àwọn oògùn yẹn àbí lánú àwọn oúnjẹ jíjẹ. So òfin wà.
Àmọ́ a ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mú lórí pé wọ́n ń ṣe àkàrà òyìnbó fún aláyẹyẹ, tó sì jẹ́ pé àkàrà òyìnbó tí wọ́n ṣe fún aláyẹyẹ ọ̀hún, òun ni wọ́n ti lo díẹ̀ lára àwọn egbòogi wọ̀nyí láti fi ṣe ìpèsè àti ìpèlò rẹ̀. Irú àwọn ìgbésẹ̀ wọ̀nyí tó dàbí ẹni pé wọ́n ń ṣe é lábẹ́ aṣọ, Ǹjẹ́ ọ̀nà kankan wà tí a lè fi bójútó láwùjọ wa?
Ara àmójútó tí mo sọ náà ni, that's the essence tó pé government of Nigeria, wọ́n fi dá àwọn agency kan sílẹ̀, jẹ́ pé wọ́n máa ń wọ́n àwọn tó ń ṣe àwọn nǹkan tẹ̀ ń sọ yìí, I don't think most of them are not registered. If they are really registered, apart from pé wọ́n register now, that in their own little bits they go round to bóyá èyí tó bá wà ní market, wọ́n máa lọ sample láti ṣe tí wọ́n bá dẹ̀ lè trace ẹni tí wọ́n bá rí pé wọ́n rí nǹkan tí ò yẹ kó wà nínú kinní ẹ̀, wọ́n lè trace ẹni á dẹ̀ lọ face the whatever is the consequence, the penalty. So gbogbo òfin yẹn ló wà.
Ẹ ṣeun, àlejò wa. Ǹjẹ́ òfin tiẹ̀ dé, àbí pé ṣé òfin takò wípé tí ò bá ti sí oògùn ní ilé ìta oògùn, tí ò bá ti sí oògùn tí aláìsàn kan béèrè fún, pé kí ẹni tí ó ń ta oògùn yẹn kó wá fún ní nǹkan mìíràn, yálà ó bá àìsàn tó ń ṣe mu ni o tàbí kò bá mu? Ǹjẹ́ ó ní òfin náà tó tún tako irú nǹkan báyìí?
No, wa nǹkan ṣe mọ̀, nǹkan in prescription jẹ́ pé yàrá pé ẹ jẹ́, let me say for instance, bóyá bíi paracetamol sí.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ tèmi máa fún oògùn tèmi, ó máa yàtọ̀. Ẹni tí títí yín tẹ́yìn náà bá jẹ́ pé ọ máa fún lórúkọ ó máa yàtọ̀, but the substance tó wà níbẹ̀ tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ yẹn, òun ni, that's what they call the generic. So pé tí wọ́n bá sọ pé èmi pé títí mi ní Ọláwálé, tẹ́yìn kan tí a pè tí yín ti bí sí, but nǹkan tó wà níbẹ̀ tó jẹ́ paracetamol yẹn ni wọ́n máa substitute. Wọ́n máa wò pé the same, so it's the same thing. So kò kí ń ṣe pé dandan, unless ṣe pé ẹni tó bá prescribe bóyá the particular trademark tó ti pé ó ń ṣiṣẹ́ dáadáa, because okay, paracetamol tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ sìn, Àwọn ìlú wọ́n sọ pé ti Panadol gangan ni wọ́n fi, Panadol is a trademark, pé Panadol ni kó lò.
Bẹ́ẹ̀ ni.
Tí ò bá sí, kò mí pé kò lè ra other generic. So even most prescription has to be generic, which is the active substance tó yẹ kó gangan ló ń ṣiṣẹ́ nínú oògùn yẹn. So prescription has to be generic.
Ẹ ṣeun gan. Ohun tẹ́ ń gbìyànjú láti sọ báyìí ni wípé àwọn oògùn wọ̀nyẹn lọ́pọ̀ ìgbà
So generic yẹn ni wọ́n substitute, it's not bóyá wọ́n ń fún ní nǹkan míì tó kì í ṣe nǹkan tó wọ́n kọ fún.
Bẹ́ẹ̀ ni.
No pharmacist will give a patient ní oògùn tí wọ́n bá kọ fún ẹni yẹn, but generic yẹn ló máa fún.
Orúkọ wọn ló yàtọ̀.
Generic, they are always cheaper, but àwọn èèyàn, trademark ni wọ́n máa ń tà. So wọn ẹ tó bá kọ paracetamol fún wọn, lè fún ní any other thing apart from paracetamol. Ó wá lè jẹ́ pé ọ̀tọ̀ ni company tó bá ṣe tí wọ́n kàn fún lórúkọ tí ò kì í ṣe, wọ́n lè má pè ní, but tẹ́ wọ́n bá lọ wò ló sì wọ́n á kọ active substance tó wà níbẹ̀, which is paracetamol.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn àjọ tó ń gbógun ti oògùn olóró ní ẹlẹ́kànjẹ̀ka ni wọ́n máa ń jáde, tí wọ́n sì máa ń ṣe àwárí àwọn oògùn tí ìgbà wọn ti kọjá, eléyìí tá à ń pè ní expired drugs, ṣùgbọ́n tó sì wà lórí àtẹ káàkiri. Ṣé ẹjọ́ àwọn tó ṣe oògùn ni tí wọn ò lọ gbà á padà lọ́wọ́ àwọn tí wọ́n tà á fún, àbí ẹjọ́ ẹni tí ó ra oògùn ni kò dá padà sí ilé ìpò oògùn tó ṣe é pé àwọn oníbàárà wa o, wọn ò ra oògùn yìí o, eléyìí tó kù rèé o? Kí ló dé tí irú àsọyé wọ̀nyí ò sí láàárín ẹni tó ń ta oògùn àti iléeṣẹ́ tó ń ṣe oògùn ní Nàìjíríà láti lè gba àwọn oògùn tí ìgbà ti korí wọn, láti lè gbà á padà?
So àmàbí lè pè ní àléébù àwọn tó bá ń tó jẹ́ pé tí wọ́n ń ta oògùn.
For all expired drug, there is a system in place for withdrawing all the gbogbo àwọn oògùn tó yẹ kó jẹ́ pé tó ọjọ́ orí wọn tó bá ti tó ti pẹ́.
Tó ti bọ́ sẹ́yìn.
So there's always that it has to be returned. So wọ́n gbọ́dọ̀ we should not be on their shelves for expired drugs. It should not be on the shelf for any reason. So it has to be returned, and there is a system for tí wọ́n jẹ́ pé àwọn regulatory agents wọ́n ti put in place for tí wọ́n bá ti withdraw ẹ̀, tí wọ́n máa fi ṣe mass destruction for those expired products.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé nísìnyí ni wípé àwọn oògùn tí ọjọ́ bá ti gorí wọn, àlàkalẹ̀ wà fún bí wọ́n ti gbọ́dọ̀ kó wọn kúrò lórí igbá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá sì ti kó wọn kúrò lórí igbá, níbo ni wọ́n máa kó wọn lọ?
Ẹ tó bá one is either is surrender to the regulatory agency or they return it to the manufacturer of the products. So So the manufacturer, àwọn ọmọ tí wọ́n ṣe máa arrange destruction of the products.
Fún àpẹẹrẹ. Ntí ẹ ṣàlàyé nìsín ni pé àwọn iléeṣẹ́ apò oògùn mìíràn, wọ́n máa gbà á padà tó bá jẹ́ pé wọ́n jọ wà ní àrọ́wọ́tó ara wọn.
Kò kí ṣe pé wọn ní kò kí ṣe pé tó bá ti wọ́n kàn bá wọn for you just for the cleansing ni o. It's not bóyá onílé iṣẹ́ oògùn máa dáwọ́ ẹ̀ padà o. Just wọ́n ti táì tí wọ́n ta fún, kò kí ṣe pé wọ́n ta fún pé expire drug fún. So it's not for replacement, it's just to help them, it's not to clean, to withdraw it from their shelf. Wọ́n á dẹ̀ arrange fún tí wọ́n ṣe máa ṣe destruction.
Irú àwọn Ó ti yé wa báyìí.
Ṣé kan náà sọ yé yín?
Irú àwọn oògùn wọ̀nyí ni wọ́n bá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí wọ́n kó wọn sí gẹ́gẹ́ bí ilé ìkó oògùn pamọ́ sí ní ìhà kan ní orílẹ̀-èdè yìí nígbà tí wọ́n ṣe àbẹ̀wò tí wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ irú oògùn bẹ́ẹ̀.
Ẹ tó bá ti rí nǹkan báyìí, wọ́n máa gbà lọ́wọ́ wọn náà ni, wọ́n á sì ṣe. So wọ́n máa mop all the tí wọ́n bá ti rí níbẹ̀, wọ́n á sì ṣe, wọ́n á withdraw ẹ̀. So wọ́n á dẹ̀ lọ arrange for destruction. So it has to be surrendered or we I expect ilé iṣẹ́ tí wọ́n ti ń ta oògùn pé kí wọ́n ṣe destruction fún ara wọn. They either surrender it to the, but tó yẹ pé èmi wà jẹ́ pé bóyá wọ́n import ẹ̀ directly fún ara wọn, ṣe àwọn pé wọ́n lè kó padà sí ìlú òkèèrè tí wọ́n ti rà wá. So that's where we have the regulatory agents like NAFDAC. So wọ́n lè surrender ẹ̀ fún NAFDAC. So wọ́n á dẹ̀ check gbogbo, wọ́n á dẹ̀ document everything. So wọ́n á dẹ̀ ṣe massive destruction yẹn.
Ẹ ṣeun, àlejò wa. Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tí Tí ó bá wá ṣẹlẹ̀ wípé èèyàn lo oògùn kan tí ò wá fẹ́ báyàn lára mu, bóyá ó bẹ̀rẹ̀ sí ní mú ara yúnyàn, bóyá ó mú àwọn nǹkan mìíràn, ká ṣáà ti sọ pé bóyá oògùn yẹn ó ti lòdì ní àgọ́ ara ènìyàn, kí ni ìgbésẹ̀ tí ẹ rò bóyá èèyàn lè gbé nírú àkókò bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣe gan ma. Àwọn leaflet kan máa ń wà ńbẹ̀ tí wọ́n máa ń kọ cautionary notes, precautions, all those stuff. Ó máa ń wà nínú àwọn leaflet yẹn.
Ìyẹn àkíyèsí.
So pé tóyàn bá ti react tí ò nǹkan, àbí téèyàn bá ti tó èèyàn lò, tó bá ti ń téèyàn bá ti ń rí nǹkan kan tí ò jọ mọ́ kíní, èèyàn gbọ́dọ̀ stop láti máa lo oògùn yẹn immediately. Kéèyàn dẹ̀ lọ rí ẹni tó kọ oògùn yẹn fún yàn, which is the doctor, pé kéèyàn lọ report pé, ah, bó bára mi ṣe rí nígbà tó lo oògùn yìí. So ẹnìyàn á lè advice it appropriately, but the most important ni pé kó stop immediately. So gbọ́dọ̀ continue láti máa lo oògùn yẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn fún bí ẹ ti wá àyè láti bá wa darapọ̀ lórí ètò fún tòní. A dúpẹ́ gidi gan ni fún àkókò tí ẹ lò pẹ̀lú wa.
Ẹ ṣé gan ẹ gbà mí láàyè láti bá yín sọ̀rọ̀.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Apòògùn Ọláwálé Azeez.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Mo nígbàgbọ́ pé tí a bá tún pè yín ní ọjọ́ mìíràn, ẹ ó tún wá àyè láti darapọ̀ mọ́ wa.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun, a dúpẹ́.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé o.
Ó dà sà.
Àdúpẹ́ sà.
Ẹ ó dàbọ̀.
Yes sà.
Tó ẹ̀yin aráalé, àlejò wa Apòògùn Ọláwálé Azeez, àwọn ni wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ fún tòní. Kókó ọ̀rọ̀ náà ni ewu àṣìlò oògùn lórí aláìsàn àti ètò ìlera. Ẹ ó bá wa gbà wọ́n bẹ́ẹ̀ ni o, torí ìmọ̀ wọn kò fi gbogbo ara faramọ́ èdè Yorùbá láti máa sọ gbogbo ohun tí wọ́n ń sọ nípa rẹ̀ ní èdè tiwantiwa. Àwọn ní èdè òyìnbó ni ìmọ̀ wọn rọ̀ mọ́ púpọ̀ jùlọ. Ìdí tó fi dàbí ẹni pé púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọn ó ní í ṣe pẹ̀lú à ń sọ èdè tiwantiwa mọ́ èdè Gẹ̀ẹ́sì. Àmọ́ gbogbo wa la mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ṣàlàyé rẹ̀, àwọn tí wọ́n sọ ó yé wa. Bákan náà ni àwọn àlàyé tí wọ́n ṣe bẹ́ẹ̀ ló kún kẹ́kẹ́ fún wa láti ṣe àmúlò rẹ̀ pé oògùn fúnra rẹ̀ o, nǹkan kan tí èèyàn gẹ́gẹ́ bí àwọn onímọ̀ nípa rẹ̀, nǹkan tí ó lè di májèlé fún ènìyàn ni bó bá ti di wípé èèyàn ń lò ó ní ọ̀nà tí kò bójúmu, àti pé ohun tó tún lè ṣe ìpalára fún ìlera àti àìlera ó ní bí èèyàn bá ti bẹ̀rẹ̀ sí gùn lé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lòdì sí ìlànà àtọ̀ tí wọ́n ti fún ẹni tí yóò lò ó. Nínú àwọn àlàyé wọn ni wọ́n ti jẹ́ kó yé wa wípé àwọn oògùn wọ̀nyí ó nídìí tí wọ́n fi ṣe wọ́n jáde. Tó bá sì ti di wípé ńṣe ni èèyàn ń lò ó lòdì sí ìdí tí wọ́n fi ṣe wọ́n jáde, yóò bá ewu dé. Eléyìí ni wọ́n pè wá sí àkíyèsí rẹ̀ tí wọ́n sì fẹ́ kí á mọ̀ wípé àṣìlò oògùn ó jẹ́ ìgbésẹ̀ bí ẹni tó ń jẹ májèlé. Olúkúlùkù wa la gbọ́dọ̀ mọ eléyìí, a sì gbọ́dọ̀ fi ṣe ohun tí ó jẹ́ ẹni tí a gbọ́dọ̀ fi sọ́kàn tí a kò gbọ́dọ̀ gbàgbé. Tó Olúwaṣeun Hasan.
Ó Bímbọ́.
Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Mo nírètí wípé ẹ ti jẹ̀gbádùn àlejò wa. Bẹ́ẹ̀ ni, ìlera lọ́rọ̀ o, ó sì ṣe pàtàkì ká máa ṣe ìwádìí ohun tó ń ṣe wá kó tó di pa bẹ̀rẹ̀ sí ní lo oògùn. A ní fẹ́ kójú báyìí lọ ní orí ètò tòní. Bí ẹ ti mọ̀, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tó máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa létò tèní. A dúpẹ́ pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Ẹ̀yin la máa bá ọ, àwa náà ni ó mọ̀ wá. Ǹjẹ́ títí di ọjọ́ míì, ọjọ́ ire tí a tó máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà Ọlọ́run, àánú Ọlọ́run, ojú rere rẹ̀, ìfẹ́ rẹ̀, ìpèsè àti ìpamọ́ rẹ̀ kò ní ká kúrò lórí wa o. Ẹ ṣeun, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire,